Yín ra tọ́ka yín wà.
Ah, o ṣeun, atọ́ka ọ̀nà ọ̀fun.
Kí ló tiẹ̀ dé tí wọ́n fi ń pè látọ́ka ọ̀nà ọ̀fun náà? Mo mọ tẹyẹ atọ́ka, ṣùgbọ́n èwo ń tèyí?
Ìwọ náà wò bó ṣe rí, ó ń tọ́ka sí ọ̀nà ọ̀fun ni.
Òótọ́ mà ní, ẹ máa purọ́.
Àbájáde ìwádìí mi nìyí nípa carrot, cucumber àti watermelon. Carrot ní Yorùbá ní atọ́ka ọ̀nà ọ̀fun. Ẹ sì rí i pé ohun tí wọ́n pè náà nìyẹn nínú fọ́nrán agogo èèwọ̀ tí mo fi hàn yín níbẹ̀rẹ̀ fọ́nrán yìí. Orúkọ cucumber ní Yorùbá ní àpálá. Bá a bá rẹ́nìkan tó béèrè lọ́wọ́ yín pé báwo ni cucumber ṣe jẹ́ àpálá, ẹ ní wọn má dààmú jìnnà. Ẹ sọ fún wọn kí wọ́n lọ wá àtúmọ̀ tí Church Missionary Society ṣe jáde ní ọdún 1913, 1913. Àtúmọ̀ dictionary yẹn jẹ́ èyí tí bàbá wa Ajayi Crowther àtàwọn akẹgbẹ́ wọn ṣiṣẹ́ lórí ẹ̀. Orúkọ watermelon ní bàrà olómi. Ṣé ẹ mọ̀ pé bàrà ni èso tó ń so ẹ̀gúsí tá ń jẹ? Ìran kan náà ni ìran bàrà tó ń so ẹ̀gúsí àti watermelon tá ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló pè ní bàrà olómi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló sì gbà pé bàrà olómi ni watermelon ní Yorùbá. Ohun tó wá kùn báyìí ni láti tan ọ̀rọ̀ yìí ká. Ẹ lè fi ọ̀kọ̀ọ̀kan àwọn ọ̀rọ̀ yìí ṣe fọ́nrán kẹ́ ẹ wá so mímọ́ tí í ṣe pé kẹ́ tag mi. Èmi náà ó tún bá yín pín fọ́nrán náà ká kó lè tàn ká dáadáa. Ohun tẹ́ ẹ sọ náà ni pé bẹ́ẹ̀ ni, bàrà olómi ni watermelon ní Yorùbá. Bẹ́ẹ̀ ni, atọ́ka ọ̀nà ọ̀fun ni carrot ní Yorùbá. Bẹ́ẹ̀ ni, àpálá ni cucumber ní Yorùbá.